Ìtẹ̀síwájú là ń tọrọ fún iléeṣẹ́ tá a bá dá sílẹ̀. Ilé ẹja Mayasau Frozen Food eléyìí tí ó wà nílùú Ìpòbẹ́ ti ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ báyìí o láti ní ẹ̀ka sí ìlú Àjàṣẹ́, èyí tí ẹ̀ka ọ̀hún sì di ṣíṣí lọ́jọ́ Sátidé, ọjọ́ 31 oṣù karùn-ún ọdún 2025. Lásìkò tí ayẹyẹ náà tí ó ń wáyé ní agbègbè Wàndò sí Kàrẹ́fù Dòjì lórí ọ̀nà yìí gan ní iléeṣẹ́ ọ̀hún kalẹ̀ sí, léyìí tí ó mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n péjú pésẹ̀ láti bá olóríire ọ̀hún yọ̀ látàrí àgbékalẹ̀ iléeṣẹ́ náà tí ó di ntòdèlú Àjàṣẹ́ ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Alfa Mahiri Ọlásùnkànmí ló darí ètò láti sọ di mímọ̀ nípa àwọn ìgbésẹ̀ ọlọ́kọ̀ ọ̀jọ̀kan èyí tó mú ìgbésẹ̀ ìkówọ́ tí wọ́n fi kí gbogbo àwọn èrò tó wá láti ìlú Ìpòbẹ́, ìlú Àjàrámọ́ Àṣùpà, ìlú Àjàṣẹ́, tó ìdúrí àwọn tó tún wá láti ìlú Kútọ̀nù. Bí ayẹyẹ náà ṣe wáyé náà ni wọ́n ti fi gbólóhùn ọpẹ́ ńláńlá fi kan ọ̀gá àgbà ilé ẹja Mayasau Frozen Food, arákùnrin Salawu Tọ́líhà, àti gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ pẹ̀lú gbogbo àwọn alábàásọ̀rẹ́ rẹ̀ pọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe àtìlẹ́yìn fún ìtẹ̀síwájú iléeṣẹ́ Mayasau lákọ̀tún. Nígbà tí àwọn ará àdúgbò náà ń sọ̀rọ̀, wọ́n sọ èròǹgbà àwọn bílẹ̀ ẹja náà ṣe kalẹ̀ sí àdúgbò àwọn, eléyìí tí ó sì fún àdúgbò ọ̀hún láǹfààní láti rí ìrọ̀rùn sí èyí tí wọ́n ń lọ rà tẹ́lẹ̀ rí láwọn ibòmíràn. Wọ́n wá gba iléeṣẹ́ náà lámọ̀ràn láti ṣe ẹ̀dínkù ńláńlá fún àwọn kó lè bá nírọ̀rùn tí ó péye. Ẹgbẹ́ láyé tí àwọn ará àdúgbò tí ilé ẹja Mayasau Frozen Food tó ń kalẹ̀ sí nílùú Àjàṣẹ́ sọ fún wa.
Mais ohun tẹ́ wò mí kẹ́ ṣe, ó yẹ kẹ́ dín prix náà, kẹ́ dínkù par rapport sí, parce que tọ́mọ prix náà kan náà ní Wando, wọ́n bọ̀ pé kẹ́ bí ju kan lọ Wando lọ.
Iṣẹ́ náà yóò máa gbòòrò ni o. Nígbà tẹ bẹ̀rẹ̀ nísìn pẹ̀lú bisimilayi, pẹ̀lú ògo tọ́lọ́run, ẹ bẹ̀rẹ̀ àparí ẹ̀ pẹ̀lú alihamudulilayi. Ẹ ní ṣe àbámọ̀ pé kí la ẹ ṣí fún sí àdúgbò náà.
Lẹ́yìn léyìí, àwọn àgbààgbà tó wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí àwọn àlùfáà àti bàbá wa Alhaji Fagbohun Ramanu tí gbogbo èèyàn mọ̀ sí Elékùrọ́ nílùú Ìpòbẹ́, tí wọ́n ṣe bàbá ìsàlẹ̀ fún Salawu Tọ́líhà tí ń jẹ́ ọ̀gá àgbà ojúlẹ̀jà Mayasau, ni wọ́n ti fi ìdùnnú àti ayọ̀ wọn hàn nípa ọ̀rọ̀ tí wọ́n gbà láti sọ fáwọn tó wà ńbẹ̀.
Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ náà kí ó máa lọ sókè ní gbogbo ìgbà, kó máa lọ sókè ní gbogbo ìgbà. Eléyìí àtúnṣe pààkàn síwájú ni èyí tó kù. Ọlọ́run jẹ́ kó tún máa tàn káàkiri gbogbo Benin, kó tàn lọ Nàìjíríà, kó tàn lọ ibikíbi. Alágbèédá kí wọ́n mọ̀ràn ti wa o. Afa, ẹ sọ nǹkan lẹ́ẹ̀kan, ẹ ní nítorí pé àrí nǹkan àfi ń tẹ̀lé, àrí nǹkan láàfin la fi ń tẹ̀lé. Ará àlùbáríkà níbẹ̀, àrí tẹ̀ríba níbẹ̀ ni. Òun nìkan kọ́ ni ọmọ tó gbọ́dọ̀ wà, àbí kò yé? Tí kò bá yanjú ní àní tẹ̀lé ẹ̀. Tí kò bá tẹ, tó bá yanjú, tí kò bá tẹríba, àní tẹ̀lé ẹ̀. Ọlá epo yanjú, ó sì ní tẹríba ẹ̀ la fi ń tẹ̀lé ẹ̀. Ó tún lẹ́sìn, òun la fi ń tẹ̀lé ẹ̀. À ń tẹ̀lé torí Ọlọ́run, à ń tẹ̀lé torí pé ọgbà Ọlọ́run gbọ́, ó tẹ̀lé súnà ní Muhammad sallallahu alayhi wa sallam la fi ń tẹ̀lé ẹ̀. Ọlọ́run má gbà bẹ́ẹ̀ lọ fún.
Alhaj Ramanu Àjàgbé tó wà níkàlẹ̀, àwọn pẹ̀lú náà kò ṣàìdúgbòlóhùn tiwọn náà látàrí ilé ẹja Mayasau tí wọ́n fi àdúrà ńláńlá kan.
Mímọ̀ ṣe ẹ̀kọ́ ó ti wà nù kádàrá látọ̀dọ̀ Ọlọ́run Ọba ni, o ò sì wá parẹ́, ọ wá ń tẹ̀lé ìlànà náà lágbára Ọlọ́run. Èyí tó dá sílẹ̀ yìí yóò gbòòrò gidi, yóò gbòòrò, yóò ràn kárí gbogbo àgbáyé lágbára Ọlọ́run. Ọlọ́run ò sì ní dẹ́mi rẹ̀ lógbòdò lágbára Ọlọ́run. Ẹ̀mí rogun o, Ọlọ́run ní fi nǹkan fi ṣe ẹ́, fáwọn òbí rẹ̀, fáwọn ìyàwó rẹ̀, fáwọn ọmọ rẹ̀. Ọlọ́lá hawla wàlá quwwata.
Bàbá wa Imam Ẹ̀sánbẹ̀, èèyàn Imam Hasani Manzuru tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè ní Imam Ẹ̀sánbẹ̀, àwọn náà pẹ̀lú kó ṣàìdúgbòlóhùn tiwọn náà léyìí tí wọ́n fi sọ di mímọ̀ wípé inú àwọn dùn lọ́pọ̀lọpọ̀ lórí ìtẹ̀síwájú tilẹ̀ ẹja Mayasau tí ó ní ní ojoojúmọ́.
Wọ́n sọ lẹ́ẹ̀kan pé à ń tẹ̀lé Hájì Tọ́lá lẹ́yìn. Èèyàn kì í tẹ̀lé èèyàn láì jásí pé ó rí nǹkan lára rẹ̀, kì í ṣe tówó. Ọba tí ó dá Mayasau ní dáadáa, ó sì ṣe ní onítìjú èèyàn, ó ṣe lẹ́ni tó ní ẹ̀sìn. Ọlọ́run dákun, wọ́n gbà bẹ́ẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ọlọ́ògo lọ́dọ̀ Ọlọ́run, ọlọ́lá ilaha illallah. Níjọ́ kìíní àná ní dá títí àfa Mahiri tí wọ́n sọ lẹ́ẹ̀kan tí a ṣí iléeṣẹ́ ti kò bẹ́, àdúrà kan wà tí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí máa ń ṣe tí nǹkan oore bá ṣẹlẹ̀. Ànábì á ní Allahumma barik, ìrẹ́ Ọlọ́run o, bá wa fa àlùbáríkà sí kìíní yìí o. Yóò tọrọ àlùbáríkà sí nǹkan tí yóò ṣẹlẹ̀ ni, yóò wà ní wazid, wá bá wa ṣàlékún rẹ̀. Àtọ̀rọ̀ bẹ́ẹ̀ ń jọ náà, walillahi alhamd, Ọlọ́run fi àlùbáríkà sí torí Mayasau ti ìlú Ìpòbẹ́, Ó gbalẹ̀, ó gboko, ó milẹ̀ tìtì. Wàláhi tàlá, Ọlọ́run ọba o mọ̀jẹ̀ ọwọ́ òkun láéláé. Àfẹni tí òde kò bẹ ní ọmọ yìí pé iléeṣẹ́ kan ń bẹ tí ń jẹ́ Mayashau. Àfẹni tó bá fẹ́ pẹ́ gan, Ọlọ́run tó wù nínú ọlá rẹ̀ tó fi hàn ayé ní ti dáadáa, mọ̀jẹ̀ ọwọ́ òkun lójijì. Aláògo lọ́dọ̀ Ọlọ́run. Àdúrà tá a ṣe ń jọ́ kínní àná nígbà tá a tọrọ àlùbáríkà sí i, àwa bí Ọlọ́run pé Allahumma zid, Ọlọ́run bá wa ṣe kíni, bá wa ṣàlékún ẹ̀. Ọlọ́run tún wá ṣe àlékún rẹ̀, alhamdulillah. Àwa ń dúpẹ́ lórí ìtọ́ Ọlọ́run ṣe lónìí náà. Ọlọ́run dákun bá wa ṣàlékún eléyìí náà, torí Ọlọ́run ní la in shakartum la azidannakum. Bẹ́ẹ̀ bá lè dúpẹ́ fèmí Ọlọ́run, èmi Ọlọ́run máa ṣe kí ni, máa ṣe àlékún oore.
Ọlọ́kan òjọ̀kan àwọn èèyàn ló gbọ́rọ̀ sọ láti dúpẹ́ fìyìn fọlọ́run ọba pẹ̀lú bí ilé ẹja Mayashau Frozen Food bó ṣe ń tẹ̀síwájú pẹ̀lú àwọn ìgbésẹ̀ ọ̀tún ńláńlá eléyìí tí wọ́n ń rí látara ilé ẹja náà. Ó ti wá di dandan báyìí o kí gbogbo èrò máa rọ́ tìkẹ́tìkẹ́ ní ìlú Àjàṣẹ́ nílé ẹja Mayashau Frozen Food tí ó ní ẹ̀ka dé ìlú ọ̀hún. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.